Para jemaah. Ghi meng mowang ghânta' kabbhi. Ghânta' cè' bânnya'an. Neng Masjidil Haram. Para jemaah ta' hoso' sè mowang ghânta'. Ghânta'. Ghânta' cè' bânnya'an. Masya Allah. Rombongan ghânta'. Ghânta'. Masya Allah. Tanda apa ini? Tanda apa? Di Mekah.
Wàbíláyì Taofiki dákun jẹ́ ń ṣe kòǹgẹ́rẹ́. Wàbíláyì Taofiki dákun jẹ́ ń ṣe kòǹgẹ́rẹ́. Kòǹgẹ́ owó, kòǹgẹ́ ọmọ, dákun jẹ́ ń ṣe kòǹgẹ́rẹ́. Wàbíláyì Taofiki dákun jẹ́ ń ṣe kòǹgẹ́rẹ́. Mo kíwa kíwa, mo kíwa kíwa o, gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí, orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kòwé. Tó ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ mi, àlàyé mi kò ní pọ̀ nínú fídíò yìí o. Ẹ̀yin ni mo wá fẹ́ kẹ́ bá mi dá sí, torí mo fẹ́ kẹ́ là mí lọ́yẹ̀. Ẹ̀yin ìyá àti bàbá, ẹ̀gbọ́n mi, ẹ̀yin èèyàn mi nínú ẹ̀sìn Islam, ẹ̀yin ni mo gbé ọ̀rọ̀ yìí wá fún. Fídíò yẹn gbogbo wa láti jọ rí. Wọ́n ní níbi tí wọ́n sin Prophet Muhammad sallallahu alaihi wasallam, tí mi bá sọ dáadáa, ẹ má fi ṣèbínú o, bí mo ṣe mọ̀ ọ́ sọ níwọ̀nba nìyẹn. Wọ́n ní níbi tí wọ́n sin wọ́n sí ní Mẹ́kà ń bẹ̀ pé àwọn èèyàn, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé Ramadan ń lọ lọ́wọ́, ẹ̀mí arẹ́yìn oṣù fún gbogbo wa wà nígbàgbànú àdúrà o. Ọlọ́run ò ní dàdúrà wa lù wá láyà, inshallah. Now ni wọ́n wá ní àwọn èèyàn ń gbàdúrà ń bibẹ̀, so àwọn èèyàn ń lọ, wọ́n ń bọ̀ náà, lójò ṣàrọ̀ ṣá, òjò rọ̀. Kí lòjò yìí rọ̀ tó dá fún? Bójò ṣe dá báyìí, the next thing ni àwọn bíi kíní yẹn dàbí aáyán àbí ni wọ́n gba gbogbo ibẹ̀ yẹn kan. Àbẹ́yìn ò rí bí wọ́n ṣe ṣùrù mọ́ gbogbo ibẹ̀ yẹn ní káàkiri káàkiri. Kódà bẹ́yìn náà ṣe rí, ẹ rí pé ẹ rí bọ́ ṣe ń bọ́ ṣe, kò sẹ́ni tó lè jókòó. Ṣé o fẹ́ jókòó síbẹ̀ láti ṣe prayer? Kò sẹ́ni tó lè jókòó láti ṣe prayer. Kódà gan-an ẹ rí pé ó ń wọnú ṣòkòtò, abẹ́ ṣòkòtò, ẹ rí tán, ẹ rí, ẹ ti rí láì ṣe ìjàlọ, ìjàlọ náà ní kò lápá kò lẹ́sẹ̀, ó lè bọ́ ṣòkòtò. Àwọn aáyán fẹ́ bọ́ ṣòkòtò. Ibi tí mo wá lọ gangan ni wípé sáì yẹn bẹ ni pé ó gẹ̀tà síbi lójú mi ni. Òun ni mo ṣe sọ wípé àlàyé ọ̀rọ̀ ti tèmi lórí fídíò yìí kò ní pọ̀ rárá, torí mo fẹ́ ẹ̀yin onímọ̀ tẹ́ mọ̀ jù mí lọ dáadáa, ẹ̀yin èèyàn mi nínú ẹ̀sìn Islam, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ayé mi, ẹ bá mi ṣe àlàyé sí abẹ́ fídíò yìí níbi comment section. Tó bá dẹ̀ warrant wípé ẹ ní láti pè mí kẹ́ ẹ lè ṣàlàyé fún mi lórí fóònù, tó ní àwọn nǹkan tẹ́ ò lè kọ sílẹ̀ tí àlàyé yẹn á fi yé mi dáadáa, ẹ má hesitate láti pè mí o. Tẹlifóònù nọ́mbà tẹ́ lè pè mí sí, tó wípé pé láti Nàìjíríà lẹ ti fẹ́ pè, ẹ má gbàgbé láti fi kóòdì sí +49 1521 7450243. Bó bá ti kúrò ní Áfíríkà bẹ́ẹ̀ yẹn, bí yàtọ̀ fún èèyàn tí ó bá ń gbé ní Germany, ẹ lè pè mí lórí 01521 7450243. Tó bá ti kọjá Germany, ẹ má gbàgbé láti bá wa fi kóòdì sí. Ẹ ò wá ní add zero yẹn mọ́, ẹ wá bẹ̀rẹ̀ látòrí one. Tẹ bá ti lo +49, ẹ má fi zero, ẹ ṣe +4915, ẹ yọ zero kúrò bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n. Mo nídìí ìmọ̀ sí ni, ẹ jọ̀ọ́. Lójú tèmi, bí ọgbọ́n orí tèmi ṣe mọ, mo lójú tèmi ó dàbí pé bad sign ni. Kí ló lè fà á, ẹ̀yin èèyàn mi, tí irú nǹkan báyìí ìṣẹ̀lẹ̀ yìí tó fi lè ṣẹlẹ̀? Kí ni ìṣẹ̀lẹ̀ yìí? Àpẹẹrẹ kí ló jẹ́?
Ṣé message, irú message wo ló ń pass sí àwa mùsùlùmí àbí gbogbo àgbáyé, gbogbo ẹlẹ́sìn? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run mi, àbíkẹ́, ṣé ó ti máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ àbí kò ń ṣẹlẹ̀, àbó jẹ́ ohun kàyéfì? Torí ọ̀rọ̀ yìí ó sọ lọ́gbọ́n kó sòmùgọ̀gọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ lọ̀rọ̀ yẹn ò yé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mo dẹ̀ ti pè láti béèrè pé kinní àwọn ohun tí wọ́n sọ, èmi ò ní tí ì fẹ́ sọ lórí fídíò yìí, kó má dàbẹ́ ni wípé ṣẹ́mọ̀ ipò ọ̀pọ̀lọpọ̀ wa a kì í ní ara fi balẹ̀, àti pé etí ta máa fi ń gbọ́ àwọn ọ̀rọ̀ ńgbà mi ó yàtọ̀ síra wa. Èyí mo lè fẹ́ ṣe àlàyé yẹn kí àwọn èèyàn mi lẹ́nẹ̀sì Islam kọ́ ní bí àmọ́ òun gbógun ti ẹ̀sìn ni àbí nǹkan kan bẹ́ẹ̀. So mi ìfẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ jẹ́ onímọ̀ nínú ẹ̀sìn Islam, ẹ̀yin àáfàá mi, ẹ̀yin ṣéyìkì mi, mo ní yín tó pọ̀ gan ni ní bàbá àti ní ìyá káàkiri. Ẹ̀sìn wa ò ní bàjẹ́, ẹ̀sìn ò ní bàjẹ́ o lórúkọ Jésù. Ẹ jọ̀ọ́, ẹ ṣe àlàyé fún mi, ẹ bá mi kọ síbi comment section, kí ló lè fà á after tí òjò dá tán ní burial ground Prophet Muhammad sallallahu alaihi wasallam? Kí ló dé tí ó lè fa irú nǹkan báyìí? Because kíní yìí, inú Bíbélì ló dé fi ṣe débé ni pé mo ti fẹ́ gbọ́ something similar ní ọdún náà lọ́hùn, ní ìgbà ayé King Pharaoh, tí Ọlọ́run fẹ́ tú àwọn ọmọ Ísírẹ́lì sílẹ̀ kúrò ní oko ẹrú Íjíbítì, tí ó rán Mósè pé kó lọ sọ fún King Pharaoh pé, "Free my people and let my people go." Ṣùgbọ́n nítorí wípé King Pharaoh ò gbà tó ṣe kínní, ṣùgbọ́n Ọlọ́run tó wá tẹ̀síwájú nínú ìwé mímọ́ yẹn náà wípé kí ìlérí ohun Ọlọ́run àti ọ̀rọ̀ Ọlọ́run kí ó lè wá sí ìmúṣẹ, ohun Ọlọ́run mọ̀ọ́mọ̀ sí King Pharaoh lọ́kàn lé ní kí ọ̀rọ̀ ohun Ọlọ́run kó lè díyàn fáyé rí, tó já sí wípé lára àwọn àìsàn oríṣiríṣi tá a rí kà nínú ìwé mímọ́ tí Ọlọ́run fi ja King Pharaoh àtàwọn ọmọ Egypt ní ọdún náà lọ́hùn-ún yòó, a rí traces irú nǹkan báyìí níbi ibẹ̀. Èmi ò wá sọ wípé ìyẹn ló ń ṣẹlẹ̀ o, mi sọ pé ẹ̀ṣẹ̀ ló fà á àbí nǹkan kan àbí nǹkan kan. Ẹ̀yin gan-an ni mo fẹ́ kẹ́ bá mi ṣe àlàyé yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ohun kàyéfì ló jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ wa tí a ò mọ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Mo sì fẹ́ ká dá sí i. Ẹ ṣeun gan ni. Ẹ má gbàgbé o, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi comment, ẹ bá mi ṣe àlàyé sí abẹ́ bí. Ẹ̀yin èèyàn mi tí ẹ ò ṣe mùsùlùmí, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ ìbàjẹ́ àbí ohun tó máa fa ìjà èdè àìyedè níbi comment section. Ẹ jẹ́ ká jọ fi ojú inú ká jọ fi wò ó. Bá a ṣe súnmọ́ Prophet Muhammad sallallahu alaihi wasallam, bá a ṣe súnmọ́ Jésù Kristi Ọlọ́run wa, àti nípa ìṣẹ̀ṣe gbogbo ẹ̀ papọ̀, ẹ jẹ́ ká jọ wò ó, ká jọ fojú inú àti tìta ká fi wò ó, kí ló lè fa irú nǹkan báyìí, àti pé tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀ nírú ibi tó ti ṣẹlẹ̀ yẹn, kí ni message tó ń pass, kí ló fẹ́ ṣẹlẹ̀? Torí a lè rò wípé ọ̀nà ibòmíì ní ká máa rò lọ, kó jẹ́ pé message ni Ọlọ́run fi ń fi ránṣẹ́ ta ní láti tètè gbé ìgbésẹ̀ kó tó di pé nǹkan míì máa ṣẹlẹ̀. Òun ni mo ṣe pé àkíyèsí wa sí. Ẹ má sì gbàgbé o láti bá mi subscribe sórí YouTube channel. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa comment, tẹ́ ń bá wa subscribe, ẹ ṣeun gan ni o. Ẹ ní dálé ayé ṣe, ẹ kó àdúró tí o mú mọ́ lóore o. Bẹ́ẹ̀ ni o. Ẹ sì má gbàgbé, bẹ́ẹ̀ bá ṣe ń bá wa wo àwọn fídíò yìí, ẹ máa bá mi share káàkiri, ẹ bá mi share fún family, friends, colleagues, torí gbogbo àwọn fídíò wa, àwọn nǹkan tá a lè learn tó lè kọ́ wa ní àwọn ẹ̀kọ́ tá a lè learn one or two things. Èmi náà learn látara yín o ni mo ṣe máa ń bẹ̀bẹ̀ wípé ẹ bá mi comment sí abẹ́ àwọn fídíò yẹn, torí àwọn comment tẹ́ bá fi síbẹ̀, tí n bá ti ń kà tí mò ń go through, èmi náà máa rí àwọn òbítíbitì ẹ̀kọ́ kọ́, torí pé ọlọ́gbọ́n ni gbogbo yín, Ọlọ́run sì jogún òye fún ìran mi. Tó bá rí bẹ́ẹ̀, má gbàgbé láti drop comment ẹ. Ire o.